Ta ló wá? Dókítà tí wá jáde pé ṣé ó ti kú àbí wọ́n tẹ̀?
Wọ́n gbé sáfù débi ìdílé pì náà ló ti dákẹ́, wọ́n gbé débi.
Wọ́n gbé dé hospital bẹ̀yẹn, immediately ló ti dákẹ́.
Ẹ àwọn èèyàn yòókù ló wà lọ hospital.
Ah, mọ̀dàrán, kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? Torí ẹ̀ ni mo ṣe ní kí wọ́n náà lọ. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Àmọ́ náà ṣàánú wọn. Ah, Ọlọ́run ò ṣe é bí lẹ́jọ́ o. Àmọ́ kan tá a fẹ́ sọ lọ́jọ́ ṣàforíjì. Ah, ah, ah. I asked my sister to went there at Ogbomoso. She just told me that they confirmed him dead. Ah, Ọlọ́run o, atóbi jù, kábíyèsí, ọba tó ń fọba jẹ́, àìkú, àìsà, àìdìbàjẹ́, Ọlọ́run ayérayé, kábíyèsí. Ó máa ṣe é bí lẹ́jọ́, kò máa ṣe ẹni tó lè bí ọ. Alápàjí máa ní wọ́n, Ọlọ́run ọba alápàdúpẹ́, Ọlọ́run ṣàánú. Ah, ah, yé, ah, ah, Ọlọ́run, Ọlọ́run o, Ọlọ́run Ayọ̀délé Babalọ́lá o, Ọlọ́run Àkàndé lẹ́dẹ́.